Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àìní ayédáadé, gbogbo bàbáyé bá ń gbé, orí dárí tó ṣe ò MC Musiliu. Ìjọ yẹn nìyẹn, ohun yẹn nìyẹn. Ayédáadé. Ìṣọ̀mọ̀ akínà fún ẹ̀jẹ̀ àyìnlẹ̀ o. Bàbá bá bá ọ̀pọ̀ ṣe ìjọba ní kí wọ́n sí ní. Ọmọ Pakistan MC Olúwọmọ. Gbogbo lọ́wọ́ ẹ̀ lọ MC. Wọ́n ìjẹ́ nígbà rẹ̀ Ayédáadé. Àyìndé Musiliu Ayédáadé. Àyìndé Musiliu Ayédáadé. Àyìndé Musiliu Ayédáadé. Àyìndé Musiliu Ayédáadé. Musiliu, Musiliu, ọ̀rẹ́ Ọlọ́run Musiliu. Àyìndé Musiliu Ayédáadé. Bàbá tó jọ bí ọmọ méjì Ayédáadé. Àyìndé bàbá ìkẹ́ mo bí ẹ kí ẹ Musiliu. Bàbá náwó láti ẹ̀ lórí mi, ọmọ náwó láti ẹ̀ náà. Àwọn ọmọ mi. Musiliu Àyìndé o. Musiliu Àyìndé o. Akínsànyà Àyìndé o. Nǹkan kò ní ṣe ó lọ́la òkú ọmọ Àyìndé. Ó bá jáyé títí. Ó bá mi tọ́jú. Ọjọ́ ra àpọ̀jù. Ọmọdé kò lórí o. Ọjọ́rọ́.
Nígbà òní ṣe rẹ̀. Ikú rẹ̀ ti mọ́ kí ẹ. Àwọn bìnnà olóyè. Kò sábà ló ṣe bí olú ọmọ ṣẹlẹ̀ rí. Àìdẹ́kùn sí mi wù ọmọ ayélujára MC. Kò sábà ló ṣe bí olú ọmọ ṣẹlẹ̀ rí. Kò sábà ló ṣe bí Àìdẹ́kùn sí mi wù ọmọ ayélujára. Àìdẹ́kùn sí mi wù Àìdẹ́kùn sí mi wù. MC Musiliu MC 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 Musiliu MC. Èèyàn kan wà ní ó máa ń pè é ní Musiliu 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 MC Musiliu MC MC. Àyìndé Arábá bí. Ẹni ìtọ́gbẹ́bí etí inú. Ẹni tàn. Bàbá ẹ̀ ní kí ẹ kò rí bí. Mo tún bá àkọ́kọ́ yìí kí ẹ ẹni ìtàn. Happy birthday to you, ara bá ń bí. Ẹ̀mí aṣọ́kù pọ̀ ẹ̀ aṣọ́pọ̀ ọdún rẹ̀. Ramọ́ta mi, Ramọ́ta mi. Ìfàdúyà ẹni ìtàn. Ọmọ Kádíjà ọ̀sùn ọmọ Kádíjà. Ọmọ náírà mi nàtú. Àmì nàtú wẹ̀bí. Ayé Ibrahim. Ọmọ Sùúràká lẹ́pẹ̀ẹ́ wọn àlọ́. Àmínátù. Ẹni ìtàn Àmínátù mi. Ẹyà olùfẹ́ lọ́rọ̀ Àmínátù mi. Àmínátù mi. Àmínà ọlọ́rẹ̀ Àmínátù mi. Àmínà ọmọ Kádíjà sùúrù Àmínátù mi. Ó ṣe mo dúpẹ́ sẹ́ Èmi ò bàbá ní ìsìnkú mi ṣe wí. Ayé ọ̀dọ́kọ̀ mi, ọ̀tọ̀lọ́mọ ojú rẹ̀ ò ní rí mi nílé ayé mi. Ẹ̀yin ọlọ́kùnrin, ó jẹ́ kí ilé ẹ̀ òògùn àtijọ́ láàrin ẹ̀yin ọ̀tọ̀lọ́mọ. Mo kí ẹ kí ẹ sùn tí. Sọ̀lẹ́nà, ó kọ́lé ó ta, ó kọ́lé ó ta ní. Jẹ́ kó máa kú ẹ̀ èébú sọ. Sọ̀lẹ́nà, jẹ́ kó máa kú ẹ̀ èébú sọ. Dábàrí. Ojú wọn látẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe bójú ni wọ́n yá. Ojú wọn látẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe bójú ni wọ́n yá. Ọ̀làdùn ní. Bàbá mi kò kí ẹ kí ẹ ọ̀làdùn ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.